Kílárígbọ́ TV.
Láti ìkànnì tẹlifíṣàn Kí la rí gbọ́, Èbúté Mẹ́ta la wà báyìí ní agbègbè Bábàní. Tẹ́ bá ń gbọ́ bó ṣe ń lọ lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ ẹni tó jáwé olúborí ní BBN Naija tọdún yìí, Ìmísí, àdúgbò wọn la wà yìí o. Ẹ gbọ́ àwọn awuyewuye, àwọn ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ oríṣiríṣi, torí ẹ̀ la ṣe balẹ̀ síbí láti wá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ̀ gangan, tí wọ́n lè sọ bọ́rọ̀ ṣe jẹ́ ńlá ṣe wá síbí. Táíwò Àtúnlágbé lórúkọ mi. Ẹ jẹ́ ká jọ wọnú àdúgbò lọ, ká lọ gbọ́rọ̀. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń ìkànnì Kí la rí gbọ́ leléyìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Èbúté Mẹ́ta la mú yín lọ báyìí o. Ṣé ẹ mọ ọ̀rọ̀ tó ń lọ nígboro yẹn, ọ̀rọ̀ Ìmísí BBN BB Naija eléyìí tí wọ́n ṣe lọ́dún yìí 2025, àwọn ọ̀rọ̀ tó lọ láàárín àwọn tí wọ́n mọ ọmọ yẹn láti kékeré àti ìyá tó bí i, pẹ̀lú báwọn èèyàn ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí màmá ọmọ yìí kó má paná ògo yìí lásìkò yìí. Òun náà la bá dé Bábàní Street lébùté Mẹ́ta. Lébùté Mẹ́ta ń bí. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nípa Ìmísí, láti Ìbàdàn Street títí wọ Bábàní, Joseph Lambo, ọ̀rọ̀ kú mọ́ gbogbo ẹ̀ báyẹn. Òun ni ó jẹ́ pé gbogbo ojú báyìí ló mọ ọmọ yìí, tí àwọn ojú yẹn sì wò ó dàgbà. Ní báyìí, eléyìí tá a fẹ́ mú wá fún yín báyìí, àwọn náà ni wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ bàbá Ìmísí. Wọ́n mọ bàbá Ìmísí dáadáa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lórí ayélujára, ìyá Ìmísí jẹ́ káwọn èèyàn mọ̀ nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú. Ó ní ikú irú, ó ń ṣàlàyé irú ikú tí bàbá ọmọ yìí kú, pé kódà wọ́n ń fi ṣọ́fẹ̀ gbé ara ẹ̀ papọ̀ báyìí ní kó jẹrà ni. Òun náà ni àwọn tó mọ bàbá yìí dáadáa nígbà ayé wọn wá sọ pé kò rí bẹ́ẹ̀ o, wọ́n ló ní bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Ẹni tí wọ́n bára sọ̀rọ̀ lónìí ní Bábàní Street lébùté Mẹ́ta, àwọn náà ni Ọ̀gbẹ́ni Alówónlé. Wọ́n mọ bàbá Ìmísí nígbà ayé wọn bíi ìmúmu. Wọ́n ti ṣàlàyé fún wa o. Wọ́n ní gbogbo ohun tó ti ẹ̀ ń ṣẹlẹ̀ yẹn ò kà wọ́n, ọ̀rọ̀ bàbá Ìmísí gangan làwọn fẹ́ gbẹ́nu sí. Ẹ kú kàlẹ̀, daddy.
Ẹ káàsán, ẹ káàárọ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ṣeun. Ẹ sọ pé ẹ mọ bàbá Ìmísí dáadáa. Báwo lẹ ṣe mọ̀ wọ́n sí nígbà ayé wọn?
Bàbá mi sì jẹ́ ọ̀rẹ́ tèmi. Tọ́lá lórúkọ ẹ̀, Tọ́lá Àyànwálé. Àjọ gbé bábà ni, àjọṣe kékeré ni, àjọ lọ sí school gan ni, torí wọ́n wà ní school 3, àwọn wà ní school 1, Julie Martins. So ní bábà nígbà òun létẹ̀mí ń gbé Thomas, ibi tí ilé bàbá tèmi wà. Pàtó yẹ mi gbalé sí bábà ni ní family house wọn nílé kẹta. Tèmi ń gbé nọ́mbà 22, ilé bàbá mi sì jẹ́ nọ́mbà 26. Ilé bàbá pa wọn ló ní ilé yẹn. So àjọ máa ń jókòó ni. Kápẹ́ńtà ní Tọ́lá, àwọn tó ń rúfù ilé tó dẹ̀ mọ́ṣẹ́. Nígbà tó yá, iṣẹ́ gbé lọ sí out of Lagos, no Àgbọ́wá tó lọ gbalé sí gbà yẹn. Ó dẹ̀ mú ìyá mi sílá kó àwọn ẹ̀dá ní àjọ ń kópa ẹ̀mọ̀ struggle kò easy tí wọ́n máa bẹ̀rẹ̀ life. Nígbà tó yá, mi mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dà kó ọmọ padà wá sí Èbúté Mẹ́ta. Ìyá mi sò tẹ̀lé wa. Tọ́lá, kí ló ṣẹlẹ̀? Ní àwọ̀ kọ́ mo tẹ̀ wà lọ́dọ̀ màmá òun náà kóun bẹ̀rẹ̀ another life. Àjọjọ máa ń jáde. Tẹ́mi náà bá rí iṣẹ́, èmi máa fún iṣẹ́ pé wọ́n fẹ́ kọ́lé o, tó sì máa ń bá wọn ṣiṣẹ́ ilé díẹ̀ díẹ̀. Wọ́n fẹ́ ṣiṣẹ́ ilé, wọ́n fẹ́ ṣe gbáyò táwọn èèyàn lè testify sí. Ẹ̀yẹ máa jókòó, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Ẹ̀ kò sí kan tó ṣe Tọ́lá náà ju pé ó sick lọ díẹ̀ ní ìtọ̀ ṣúgà nígbà yẹn. Wọ́n á pé àti kíní yẹn dẹ̀ ń bọ̀, ó ní kíní yìí pé kóun lọ sí ibi tó ti máa tọ́jú òun lílé yẹn náà wẹ́ tó lọ́ máa wẹ́ ni wọ́n. Kò sẹ́ni tí ò mọ ibi wọn láwẹ́ bá dárúkọ Àyànwálé, wọ́n popular láwẹ́, wọn lẹ́ ń ṣẹ́ bí kékeré.
Awẹ́ lọ́yọ̀ọ́.
Lọ́yọ̀ọ́, ọmọ awẹ́ ni wọ́n.
Torí mo dẹ̀ bọ́ ọmọ Awẹ́ ṣe, èèyàn pàtàkì ní ọmọ Awẹ́. So bí kíní ẹ̀ ṣe ń ṣe, a máa pè lórí fóònù, Tọ́lá báwo ni? A ní à pé òun lògùn sí, ó ṣàrùn ṣe kíní. Sọ́dún ìtajà wa gbọ́ tí ìyá mi sọ pé wọ́n fi ṣọ́fẹ̀ gbókù ẹ̀ yìí, ó yà wá lẹ́nu kan. Tọ́lá yìí, ìgbà tó ṣaláìsí, inú ṣọ́ọ̀ṣì lọ sí sí. Inú ṣọ́ọ̀ṣì lọ sí sí láwẹ́ tó yí pé àyíbá sọ̀rọ̀ èdè tó dá dé pé báwo dẹ̀ ni ó ní à pé ó ń fi àbẹ̀tẹ̀sẹ̀ ẹ̀ ń ṣòun bákan nígbà tí ó dẹ̀ kú. Ìhùn ẹni tó sọ pé wọ́n fi ṣọ́fẹ̀ gbé wọ́n jù sí, kò sí bẹ́ẹ̀, kò sí bí tó ti fi ṣọ́fẹ̀ gbé, tó ní wọ́n fi ṣọ́fẹ̀ gbé, kò sí bẹ́ẹ̀. So gbogbo ọ̀rọ̀ tó lọ bẹ̀, ọ̀rẹ́ wa tó lọ sí nígbà tí sílẹ̀ tẹ̀sẹ̀, torí mi mo níṣẹ́ lọ́wọ́ gbà yẹn, kò sẹ́ni tó wá complain pé kínní there is our friend, pé ọmọ ẹ̀dẹ̀ ní ìtọ́ ọmọ gan, ọmọ dáadáa tó wà pẹ̀lú wa. So bí ọ̀rọ̀ Tọ́lá ṣe jẹ́ nìyẹn. Èèyàn dáadáa ní Tọ́lá, kápítà tó kanlé gidi, tó roof three story building ní Tọ́lá, tó kò ń ṣe èèyàn bẹ́ẹ̀. Mo mọ ẹbí wọn láti òkè dé sàlẹ̀, mo mọ grandpa wọn, mo mọ ẹ̀gbọ́n ẹ̀, mo mọ àbúrò ẹ̀, mo mọ àbúrò ẹ̀ lórí àwọn àbúrò obìnrin, mo mọ gbogbo tọmọ mi. Irọ́ èyí tó sẹ́pọ̀ fi ṣọ́bẹ̀ gbókò ẹ̀ àìsí ọ̀rọ̀ ni. Tí èèyàn bá ti ń bínú, kí èèyàn máa ṣọ́ ẹnu ẹ̀ láti máa sọ̀rọ̀ pé kìíní.
So ìtọ̀ ṣúgà.
Ṣúgà.
Mo tún gbọ́ pọ́n sọ pé wọ́n fẹsẹ̀ gún nǹkan bí wọ́n torí pé ìtọ̀ ṣúgà yẹn ti wà lára wọn tẹ́lẹ̀, wọ́n fẹsẹ̀ gún nǹkan kí ní ìwà jiná náà ló tún.
Ẹbí báyé ń sọ lọ náà, ẹ pé kápítà ní Tọ́lá, àti èèyàn bá yẹ wà site, anything can happen ní site. Ibi oúnjẹ náà ni ó ti rí Nǹkan tó fi gún ẹsẹ̀, ó lè fi gún ẹsẹ̀ náà.
ìjàmbá yẹn.
Ayíjọ rìn lẹ́kọ̀ọ́ yìí náà, ayé ń jọ jókòó, ayé ń sọ sọ̀rọ̀. So ìgbà ó dẹ̀ rí pé ó ní kóun lọ sílé pé òun á lè rí mọ́ kínní, ó lè lọ sílùú. So tó wáyé pé ẹni tó fòkù gbé ṣọ́ọ̀bù ẹ̀ tó fi ṣọ́ọ̀bù ẹ̀ gbókù ẹ̀, ọ̀ rí sí sínú ṣọ́ọ̀ṣì, inú ṣọ́ọ̀ṣì lọ sí sí, kò débẹ̀ níbi ayé sọ̀rọ̀ yìí àgbà Tọ́lá ti kú, kò débẹ̀.
Ìyá mi sì ò débẹ̀.
Even ọmọ tó ọmọ gan, gbogbo ọmọ lọ́wọ́ àbẹ̀, ọmọ mẹ́rin tó bí fún Tọ́lá. After tóun ti kúrò lọ́wọ́ Tọ́lá bí i 10 years ní Tọ́lá ṣẹ̀ fẹ́ yàwó mi.
After 10 years.
Yes, ló ṣẹ̀ fẹ́ yàwó mi tí Gàníyá lórúkọ ìyàwó mi yẹn ń jẹ́. Ó dẹ̀ bí ọmọ kan fún Tọ́lá. Ó lóun ti bẹ̀rẹ̀ new life òun kó di pé ọ̀rọ̀ sickness yìí bẹ̀rẹ̀. New life ló ń live and he have a happy home pẹ̀lú àwọn ọmọ ẹ̀, even pẹ̀lú mi sí dad mi, dad mi ló máa pè, kò fi mi sí gan ṣeré láyé ẹ̀. So tó ti wá rí pé wọ́n fòkù gbé ṣọ́ọ̀bù ẹ̀, òun ni òun nìkan ló lè sọ̀bẹ̀ yẹn o. Àṣọ àtàwọn mọ̀ Tọ́lá ọ̀rẹ́ wa dáadáa ni, tájọ ṣe kékeré, tájọ wà, táìjọ sọ̀rọ̀ èdè ìtọ́jọ́ tí ó wọlẹ̀, àìjọ sọ pé báwo ló ní ẹ̀ ń ṣòun bá kan. So gbéyà pain yẹn mọ̀ òun ló pa Tọ́lá bẹ̀, tó ṣe pé àwọn èèyàn lọ́gbọ́n gbé síbi tó ti sún. So ayé sọ̀rọ̀ yìí tó ń sọ yìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó náà lẹ ti gbọ́ yìí o. A kàn fẹ́ ká tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan tó bá ṣókùnkùn nínú ọ̀rọ̀ yìí. Òun náà lẹ ti gbọ́ yẹn pé kò sí ọ̀rọ̀ pé bóyá wọ́n kúkú kan tí ò dáa, wọ́n ní àìsàn ló dé, ọlọ́jọ́ dẹ̀ bá wọn bẹ̀, bí kò dẹ̀ ju báyẹn náà lọ.
Nọ́mbà 26 lòún ń gbé, nọ́mbà 22 lèmi ń gbé. So ilé kan ló là wá láàárín. Ìmísí gan tí wọ́n tó ń pariwo yìí, ó gbọ́dọ̀ àwa tó gbogbo ìgbà tó fún wa wẹ́ pé à ẹ òun fẹ́ jẹun, eléyà fún, eléyà fún, eléyà fún, gbogbo ọ̀nà lọ́wọ́ fún nǹkan nígbà yẹn tó fi pé àṣàmọ́ àmọ́ ẹ̀tọ́ làbà bẹ́ẹ̀, everybody fi ń ṣe fún àtọ́lọ́ ẹbí ẹ̀ tó wá. Òun ni bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Ṣé ẹ ti gbọ́? Kò jù báyẹn lọ lórí ọ̀rọ̀ bàbá Ìmísí, bí ó ṣe ṣẹlẹ̀, bọ́lọ́jọ́ ṣe dé, àìsàn ló dé, wọ́n sì jẹ́ ìpè Ọlọ́run. Kódà wọ́n nínú ṣọ́ọ̀ṣì ni wọ́n sin wọ́n sí, wọ́n sin wọ́n dáadáa. Láti lè ṣe Kí la rí gbọ́, à ń jẹ́ kí tí yín di sí gbogbo àwọn awuyewuye tó bá ń lọ ní agbègbè yín. Ẹ máa bá wa ká lọ lórí ìkànnì. Daddy, ẹ kú déédéé wòyí o, àdẹ̀kù ọ̀rọ̀ ọmọ náà.
Àwa ni ẹ.
Lórí ọ̀rọ̀ Ìmísí, òun náà ni a ṣe wọ bábà ní wá. A mọ̀ pé tó bá ń sọ̀rọ̀ ọmọ yẹn ní street yìí, ẹ mọ̀ dáadáa láti kékeré, láti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin mọ bàbá Ìmísí dáadáa.
Bẹ́ẹ̀.
Yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ kan tó jáde látẹnu ìyá ọmọ yìí lórí ayélujára, bóyá nínú ìbínú, tó ń sọ pé wọ́n fi ṣe ikú ìyá náà ni bàbá ẹ̀ kú, wọ́n fi shovel, kí lẹ́yìn rí sọ sí irú èèyàn wo gangan ni bàbá Ìmísí nígbà tó wà láyé?
Ẹ ṣe. Bàbá Ìmísí, Tọ́lá Àyànwálé ni orúkọ ẹ̀. Ó jẹ́ àbúrò gidigidi sí wa. Ọlọ́run ti fi ikú ti ṣe ìgbà òun ti lọ́n ṣe. Kò kí ń ṣe oníjàgídíjàgan, in fact, iṣẹ́ kápẹ́ńtà ni ó ń ṣe. Nǹkan tó ṣe ni pé diabetes ló ní. Kò kí ń ṣe pé ó fẹ́ fi nǹkan ṣe ògùn owó. Daddy ti tiẹ̀ gangan gangan, daddy ti Tọ́lá gangan, the same thing, ó dàbí kíní yẹn bóyá wọ́n inherit ẹ̀.
Oh, the same thing.
So daddy ti tiẹ̀, daddy Tọ́lá gangan, diabetes náà ló ṣe wọ́n pọ̀. Àwọn dàgbà dáadáa kí wọ́n tó lọ, kó tó kan Tọ́lá. So ìgbà tèmi náà gbọ́ pé ó ní Tọ́lá fẹ́ fòun ṣe ògùn, àmọ́ ní wọ́n tó jẹ́ kẹ́ni wá pè mí yẹn pé no, aláti jẹ́ kí record wà straight, torí òkú ọ̀run ó ti lọ, àwa náà ń lọ síbi tó bá tó ń lọ lọ́jọ́ kan. So nǹkan tá a bá ṣe sílẹ̀ láyé ni.
Ṣẹlẹ̀ lè tẹ mẹ́nu báyìí, mi ìṣe wà á, ọkàn mi ti fò. Ọ̀rọ̀ ológun owó dé yẹn, mo fẹ́ kẹ́ bá mi yẹn náà bẹ́ẹ̀ ṣe mú lọ yẹn bá mú.
Kò sí, Tọ́lá ò kì í ṣe ẹni tí ojú ẹ̀ lè, ẹni tó ń ṣiṣẹ́, tó ń tẹpá mọ́ iṣẹ́ ẹ̀ ni. So kò mi lérò pé ó tiẹ̀ ní nǹkan kan nípa ṣe nípa ọ̀rọ̀ ògùn owó. Àti mo gbọ́ pé wọ́n ní wọ́n fi shovel fa, irọ́ ni o. Wọ́n fi shovel fa, but ẹsẹ̀ ni ó ti ní diabetes kan yẹn ló ṣe tí ó fi kú. Ẹsẹ̀ yẹn jẹrà díẹ̀.
Wọ́n náà fẹsẹ̀ gún èso, so wọ́n dẹ̀ ti ní kinní yẹn lára.
Lára. So diabetes ni, kò kì í ṣe Egbò adájìná ni.
Ní ìwà jiná, tetanus. Tetanus wà wọ̀.
Òun ni ló ṣe, kò kì í ṣe pé ó kúkú pé wọ́n fà á sípò sí wọ́n ṣe bẹ́ẹ̀. Ìyẹn bóyá tọ̀ fìbínú tó fi ẹ mọ̀ pé àfikún àyọkúrò.
Máa jẹ́ kọ́rọ̀ dùn dáadáa.
Àwa mọ Tọ́lá dáadáa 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 gan. In fact, ọ̀rẹ́ mi kan ló fẹ́ àbúrò ẹ̀ sílé, tó kẹ́ lè mọ̀ pé wọ́n mọ̀ mọ́ gan. So kò kí n ṣe pé ó fi ìyàwó ẹ̀ ṣògùn owó.
Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Kí lorúkọ yín sà?
Mr. Mákànjọ́lá Ọlájídé lèmi jẹ́. 19A Bábà ní mò ń gbé.
Bábà ńlá ṣèwà Olébùté Mẹ́ta ní àdúgbò àwọn Ìmísí Olúwa. Àwọn tí wọ́n mọ̀ dáadáa ẹ̀ bá ṣe mú wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan fún yín, àti ní ẹlòmíì tó jẹ́ abiyamọ ọkùnrin míì níbi tí wọ́n fẹ́ sọ nípa Ìmísí àti irú èèyàn tí bàbá Ìmísí gan jẹ́ nígbà tí wọ́n wà lójú ayé. Ẹ káàsán, bàbá.
Ẹ káàsán.
Kí lẹ mọ̀ nípa bàbá Ìmísí? Irú èèyàn wo náà jẹ́ nígbà tí wọ́n wà láyé?
Bàbá Ìmísí, ó jẹ́ ọmọ tó dáa even láti kékeré. Àdúgbò bàbá ní ilé mi náà wà o. At least bàbá ní mo ti wà ní bàbá ní láti 1986. Mo lè sọ pé bàbá Ìmísí gan-an ó ní pé ó ń kọ́ṣẹ́ àbí kó sì jọ, ó sì máa wà ní, ó sì máa jáde school. Tọ́lá Àyàn Àyànwálé, ọmọ tó dáa ni.
Wálé.
Even mo ẹ̀gbọ́n ẹ̀ gangan Fúnmiláyọ̀, àjọ máa ń ṣeré, ọ̀rẹ́ mi tó jẹ́ pé ẹ̀gbọ́n wọn obìnrin. So ìgbà tí mo dẹ̀ ti mọ Tọ́lá, mi ò rò pé ọmọ jákujàku ni kó tó di pé ó marry, kó tó fẹ́ ìyá mi sí. Ìrìn àjò ẹ̀dá láyé, wọ́n fẹ́ra wọn títí títí náà, ó bímọ fún un. Suddenly, gbàtí ìṣe pé bóyá àwọn ìṣọ́ra wa ládùúgbò, àwọn wà nọ́mbà 26, ẹbí tèmi wà nọ́mbà 18/13 ní bàbá yẹn. So mi ì dẹ̀ rí wà jàgídíjàgan lọ́wọ́ ẹ̀, mi ì rí wà burú kankan lọ́wọ́ ẹ̀. So ọdún mo lè sọ nípa bàbá mi sí ni.
Nípa ikú wọn tán, ní ikú kan ni wọ́n kú, bákan náà ṣe kú, then ìyá mi tuntun náà fẹ́ fóun ṣoògùn owó ń gbà yẹn lòún ṣe kúrò. Báwo lẹ ṣe rí àárín yẹn?
Ìgbà tẹ́mi ń gbọ́ yẹn ní lọ́wọ́lọ́wọ́ yìí, ó ya èmi náà lẹ́nu. Kò sí, mi ò tiẹ̀ fìgbà kan gbọ́rù ìgbà yẹn látìgbà tí ibùpẹ́ mi kan tó mọ̀ pé ọ̀wẹ́.
Tọ́lá gan ti kú, ó pẹ́. Kọ́ tó dàbí pé lásìkò ìgbà tí ò fẹ́ ìyá mi sí gan mọ́, ó tún fẹ́ ọmọ míì ní the same bàbá ní again tó bímọ kan fún ní nọ́mbà 5, nọ́mbà 5 bàbá rẹ̀. Ó tún fẹ́ lady kan, Ghanaian yẹn jẹ́, ìyẹn bímọ kan fún after tí ò fẹ́ ìyá mi sí mọ́. So ìgbà tó wọ́n náà fi ó kú, wọ́n fi ṣọ́fẹ̀ kó ó jẹrà yìí, I don't know.
Ṣé àdúpẹ́. Ìmísí gangan fún rẹ̀, báwo lẹ ṣe rí sí lọ́mọ? Mo tẹ́tí mọ̀ láti kékeré ládùúgbò, báwo lẹ ṣe títí tó fi dàgbà dé mọ̀ bí tó dé yẹn?
Ṣe rí, ẹ mọ̀ pé family oní family, ìgbà tí èmi máa fi mọ Ìmísí yẹn gangan gangan gangan, wọ́n ń pe woman kan ní Ìyá Tina. Ó ń squat lọ́dọ̀ woman yẹn. Then ibi tí Ìyá Tina yẹn ń gbé, there is one woman náà, Ìyá Ridwan, ìyàwó alówó lé náà ń pè é, ó ń squat lọ́dọ̀ wọn. Ọ̀dọ̀ àwọn Ìyá Tina yẹn ṣá pẹ̀lú ìyàwó alówó lé yẹn, èmi ti máa ń rí ọmọ yẹn. Bí ẹ̀ pé àwọn yẹn náà ní irú Ìyá Tina yẹn, àwọn náà ní ọmọ tí wọ́n jọ Jẹ́ set.
tó jẹ́ bí irọ́ ẹ̀.
So bẹ́ẹ̀ ni mi rí tó ń use mọ́ ló ń wà níbẹ̀. Gbogbo yẹn, mi mọ̀ bóyá, mi rò pé ìyá ẹ̀ ṣì wà pẹ̀lú bàbá ẹ̀ mọ́ ẹ̀ tó ń gbé pẹ̀lú wa, pẹ̀lú àwọn yẹn lèmi mọ̀ tó ń gbé pẹ̀lú ẹ̀. Gbogbo ìgbà mi ì lè rí ìwà burúkú lọ́wọ́ ẹ̀, mi ì rí ìwà jákujàku lọ́wọ́ ẹ̀.